Mo mọ̀ pé kò rọrùn, ṣùgbọ́n ẹ jẹ́ ká fara dà á fúnjọba, Olúwo ló sọ bẹ́ẹ̀. Olúwo ti ìlú Ìwọ, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, ti ké sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti mọ̀ pé kí wúrà orílẹ̀-èdè yìí tó jáde, ó ní láti la iná kọjá. Ọba Àkànbí ṣàlàyé pé bíjọba ṣe dáwọ́ sísan owó ìrànwọ́ orí epo bẹntiróòlù dúró kò rọrùn lóòótọ́, ṣùgbọ́n nígbà tí gbogbo nǹkan bá padà bọ̀ sípò, gbogbo ayé ni yóò gbé sàdánkátà fúnjọba. Lásìkò tí Olúwo ń pín nǹkan ìrànwọ́ fún àwọn tó kù díẹ̀ káàtó fún àwọn ọlọ́mọ ọba, àwọn ìjòyè àtàwọn míín nínú ìlú rẹ̀ ló ṣàlàyé pé ṣe ló yẹ kí àwọn ọmọ orílẹ̀-èdè yìí máa ṣe sàdánkátà fún Ààrẹ Tinubu fún ìgbésẹ̀ akin náà. Ó ní àwọn jẹgúdújẹrá, ọ̀kánjúà àtàwọn adánìkànjẹ olóṣèlú ni wọ́n ń jẹ àǹfààní owó tíjọba ń san láti ọjọ́ pípẹ́ ọ̀hún. Ní báyìí tí kò sì sí owó ọ̀fẹ́ fún wọn mọ́, orílẹ̀-èdè yìí yóò ní ànító àti àníṣẹ́kù. Ó sọ síwájú sí i pé òun mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ náà yóò lágbára lára àwọn olókoòwò kéékèèké, ṣùgbọ́n láìpẹ́ ìrètí wà pé ìjọba yóò gbé ètò ìrànwọ́ mìíràn kalẹ̀ láti lè mú ara tu aráàlú. Olúwo ní ọ̀kẹ́ àìmọye mílíọ̀nù náírà lòún pín fún àwọn èèyàn òun kí àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí láàrin wọn lè láǹfààní láti ra àwọn nǹkan díẹ̀díẹ̀ fún ti ọdún iléyà tó wọlé dé tán yìí. Ó ní gẹ́gẹ́ bíi bàbá, ọ̀rọ̀ àwọn aráàlú jẹ mí lógún púpọ̀, mo gbọ́dọ̀ rí i pé wọ́n rí ìtọ́jú tó péye. Àwọn ní agbára mi, ìránṣẹ́ wọn ni mo sì jẹ́. Ọba Àkànbí ké sí àwọn tí orí ṣẹ́gi ọlà fún láwùjọ láti dìde ìrànlọ́wọ́ lásìkò yìí fún àwọn tó kù díẹ̀ káàtó fún lágbègbè wọn, torí àjọjẹ òdùn tẹ́nìkan ò bá ní. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.